Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ọmọ kí nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọdọọdún bí etí tẹ́ fi ń gbọ́ ọmọ nídìí. Bákan náà, ojú tẹ́ ti fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wá díró gbé sọnù bí èṣe bí ọmọ Yorùbá. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní èwo nínú yín, tàbí ká sọ pé èyíkéyìí nínú yín tó bá sọ pé kí bàbá Jonathan ìyẹn wípé kó padà sí orí àlééfà, ó ní níṣe ló ń pè fún ogun ni o, ó ń pè fún wàhálà. Ta ló sọ? Anybody tó bá sọ pé kí Jonathan padà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ó ń pè fún ogun ni o. Ta ló sọ èyí? Wike ni o. Wike ló lahùn ló sọ̀rọ̀ ẹ̀. Yẹ́n ni Minister of the Federal Capital Territory, ìyẹn FCT, Nyesom Wike, ó ti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ lọ́rọ̀ ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn President Goodluck Ebele Jonathan, pé kó jáde wá fún ìdìbò ààrẹ ní ọdún 2027. Ó ní gbogbo yín níṣẹ́ lẹ fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó forí ṣọpọ́n ni. Wọ́n lẹ fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó forí ṣọpọ́n ni o. Ẹ má rò bóyá yóò ṣeé ṣe rárá rárá rárá. Ẹ gbọ́, ta ló sọ èyí? Wike ni o. Ó sọ ọ́, ó ní ṣé ẹ fẹ́ gbọ́ tọ̀rọ̀? Ọ̀rọ̀ náà kò jọ bí ọ̀rọ̀ òfófó. Wike said it was hypocritical. Ó ní ìṣòro náà yóò le gan for the same people frustrated Jonathan bid in 2015 to suddenly be calling him back. Tó túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ ẹ fi ilé ayé sú Jonah ní 2015, ẹ̀yin lẹ tún wá pé pé kó máa bọ̀, bíi pé ẹ̀dẹ̀ páńpẹ́ fún ni o. Wọ́n ní ẹ̀dẹ̀ páńpẹ́ fún ni o. So therefore, anybody tó bá sọ wípé kí Jonah padà because he will only do one term is only looking for crisis. Anybody saying Jonathan should return because he only do one term is looking for crisis. Tó túmọ̀ sí pé ẹ má sọ pé ẹ̀ẹ̀kan ṣáà ló ṣe, ẹ jẹ́ kó padà kó lè ṣiṣẹ́ ẹ̀ tán. Ó ní níṣe lẹ̀ ń wá ogun ni, níṣe lẹ̀ ń wá wàhálà ni, tó túmọ̀ sí pé kò lè ṣeé ṣe. Wọ́n ní láyé kò lè ṣeé ṣe. Ṣẹ́ni tó jẹ́ pé ẹ ti kọ̀, ẹ̀yin náà lẹ bà ètò ìṣèjọba ìjẹ́ ní 2015. Kí wá lóde tó fi jẹ́ pé ìsìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń pè padà pé kó máa bọ̀? Wike sọ eléyìí ná. Nítorí pé Jonathan ti ní orúkọ ní gbogbo àgbáyé and they just want to drag him into unnecessary conflict. Tó túmọ̀ sí pé wọ́n fẹ́ bọ orúkọ ẹ̀ jẹ́, wọ́n fẹ́ drag òun náà sínú wàhálà tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wike ló sọ̀rọ̀, ó ní fún díẹ̀ yìí, ẹ má dunnú pé Jonah ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń advice ẹ̀, ẹ kọ́ etí kún o Jonah, wọ́n ní ẹ kọ́ etí kún o. Bẹ́ẹ̀ ni mínísítà yìí ṣe kìlọ̀kìlọ̀ lórí gbogbo ẹ̀ nítorí pé lọ́wọ́lọ́wọ́ yìí orílẹ̀-èdè balance, ẹ wá fẹ́ lo Jonah fi rúgbó, ẹ fẹ́ lo Jonah fi rúgbó láyé o. Wọ́n ní kò lè ṣeé ṣe láéláé nítorí wípé òun gan kò gbọ́dọ̀ dábàá àti wá. Ẹ má dẹ̀ gbàgbé wípé ìyàwó ẹ̀ gan ti sọ fún pé kò gbọ́dọ̀ sọ pé òun ń bọ̀ o. Ìyàwó ẹ̀ ti jẹ́ kó pé kò gbọ́dọ̀ sọ pé òun ń bọ̀ fún ìdìbò rárá rárá rárá. Nígbà ètò ìṣèjọba bàbá Tinubu yìí, Wike gbà pé ìlú ò fararọ nítorí pé ó mọ̀ pé but bàbá Tinubu, but he insisted that the president has taken tough but necessary decision. Síbi ó sì ń tẹnu mọ́ pé bàbá Tinubu ti gbé ìgbésẹ̀ tó lápọn bó tilẹ̀ jẹ́ pé ìlú ò fararọ. Ṣùgbọ́n no one can deny that this government is making effort to improve things. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀. Ó ní kò sẹ́ni tó lè sọ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti yí nǹkan padà. Ó nítorí gbogbo nǹkan tá a rí fìtẹ́ ni. Ẹ gbọ́, ṣe ti rí? Wike ló sọ yìí o. Ó jẹ́ ká mọ̀ wípé later ìkankan ò lè wá òkè ní Nàìjíríà. Ó ní later ìkankan ò lè wá òkè ní Nàìjíríà. So ẹ̀yin èèyàn mi, ṣe ti wá rí wípé òdodo ọ̀rọ̀ ni ó ti ń jáde. Òdodo ọ̀rọ̀ ló ti ń jáde nígbà tá à ń sọ wípé a ò nílò ìbò, kò sí kankan. Gbogbo ẹni tẹ́ ẹ gbójúlé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ṣé ẹ ti gbọ́ báyìí o? Ṣé ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ kan náà, Wike tún ṣe kìlọ̀kìlọ̀ fún Àtíkù also wípé former Vice President Atiku recently warns of looming revolution.
Over hunger and poverty, accusing him of hypocrisy. Atiku was vice president for 8 years. Ẹ gbọ́ o, ẹ jẹ́ n gbé yín débẹ̀. Ó ní ṣé o rí Àtíkù tó sọ pé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀? Ó ní ìwọ náà má gbàgbé o wípé kò tiẹ̀ yẹ lẹ́nu ẹ láti sọ pé ogun ń bọ̀ látọ̀dọ̀ yín. Àbó ti gbàgbé pé ìwọ náà rule fún odidi ọdún 8? Wọ́n ní kí lẹ rí mú bọ̀? Wọ́n ní kí ló dé tó ti tètè ṣètò dáadáa? Kí ló dé tó ti tètè ṣètò dáadáa láti ìgbà tó ti wà ní ipò, tó fi tètè ṣètò dáadáa, kó ti paná ebi yẹn, kó ti paná ebi yẹn? Kí ló dé tó ṣètò dáadáa tó wá jẹ́ pé ìsinyìí ló ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo? Ah, ó ní ìbá dára kí wọ́n náà gbẹ́nu dákẹ́ o, torí ó pẹ̀lú àwọn tó ba ìlú jẹ́. Ó wá ń pariwo revolution, revolution. Gbẹ́nu dákẹ́. Wọ́n ní ẹ má sọ yìí mọ́, gbẹ́nu dákẹ́, nítorí àwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ó sọ̀kò ọ̀rọ̀ sí wọn o. Ẹ wo, ẹja ká tẹ̀lé àwọn èèyàn mi, ẹja gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé ah, bàbá Wike ń bẹ̀rù ni o. Bàbá wọ́n fọ pé ẹ̀ ń bẹ̀rù. Bẹ́ẹ̀ ni ẹ̀rù ti bà yín. Wọ́n ní kò sẹ́ni tó lè kojú yín o, bàbá Tinubu. Ẹ rí i pé kò mẹ́nu mọ́ ọ̀rọ̀ bàbá Tinubu rárá, ó kàn ní ètò ìṣèjọba bàbá Tinubu. Bẹ́ẹ̀ nìkan ni Wike ò tiẹ̀ lò ó kó tó lanu gbàgà kó tó sọ rárá. Ó ní ní Nàìjíríà, olóṣèlú Nàìjíríà, you are talking of betrayal, pé ìwọ gan-an ní ọ̀dàlẹ̀ tó da Jònà àti ẹ̀yin tó kù. Wọ́n má gbàgbé pé nígbà tí ìwọ náà wà ní gómìnà Rivers State, ìwọ gan ló dá Amaechi dúró kó má wá sí Rivers State. Ṣó o gbọ́? Ọjọ́ ṣe rí i pé àṣírí ti tú. Bẹ́ẹ̀ nìkan ní Wike, ìwọ gan lọ̀dàlẹ̀ tó da ìbò 2015 rú. Mr. Wike, you are the one who betrayed him in 2015 general election. Wọ́n ní ìwọ gangan ló ní ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ nìkan ní ṣe rí ìdíwé tí bàbá yìí sọ yìí, ó fẹ́ wẹ̀rẹ̀ ẹ̀ mọ́ ni láì mọ̀ pé òun gan-an ló lórí. Bẹ́ẹ̀ nìkan ni ó ti wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ajákalẹ̀ fún àwọn àtìláàwí. Bẹ́ẹ̀ nìkan ni Mr. Wike, ṣé ẹ̀ ti mọ́ ṣáyó báyìí? Ṣé wọ́n ti ọjà ti ń parọ́ fún yín ni? Àá, ẹ má gbàgbé pé ẹ̀yin náà lọ́wọ́ nú ẹ o. Wọ́n ní bàbá ẹ lọ́wọ́ nú ẹ. Ara ń tà ń sọ nìyẹn. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ láyé sọ fún yín pé ìdìbò kọ́ la nílò, òmìnira la nílò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. A ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.